Dami Marshal ọmọ K1 The Ultimate òun la rí tó throw support fún Alfathia o. Hey o, eléyìí gbẹnu tẹ́yìn tèmi o. Amidst all the saga tó ń lọ láàrin Wasiu Ayinde àti Emmanuella Ropo, bá a ṣe rí lánàá ní ẹ̀ wípé bá mi wọ́n lọ síbi birthday party ẹ ní Èkó. So a wá rí wípé Dami Marshal wà ń bẹ̀, Alfathia wà ń bẹ̀ pẹ̀lú àwọn ọmọ K1. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń jó ní ẹ̀ tó ṣe bẹ̀rẹ̀ sí ń dance nìyẹn, tí K1 náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ń kí wọ́n. This has brought so many reactions online. Tá a ṣe rí tí Dami Marshal ṣe sọ wípé, "My beautiful and lovely Alfathia, she who laugh last laugh best." Báwọn fans ṣe bẹ̀rẹ̀ sí react nìyẹn o. Bí wọ́n ṣe lọ sínú comment section, bó ṣe bẹ̀rẹ̀ sí serve Emmanuella Ropo ní wòtòwòtò. Àná la dẹ̀ rí tí Emmanuella bọ́ta tó ní òun ti already gain àlàáfíà òun padà. Ǹjẹ́ ẹ ti gbọ́ bí Comfort Kwam 2 tó ní saga pẹ̀lú ibom air bí ó ṣe jáde lánàá láti wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí wọ́n ṣe fún òun nínú plane kó tó di pé wọ́n tó faṣọ mọ́ ya lára? Ẹ̀yin tèmi, eléyìí tán. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ ti máa bá a follow for more updates. Amidst gbogbo wòtòwòtò tó ń lọ online lánàá, bí Emmanuella Ropo bó ṣe fọ́gbà yán gan, bó ṣe bọ́ sí online láti kọ long update tó ṣàlàyé wípé òun feel betrayed, àwọn tó súnmọ́ òun, àwọn tó ń gbẹ́kẹ̀lé, bí wọ́n ṣe dà òun, bóun ṣe wà yìí, òun ti múra ń gírí o. Òun wo inú mirror, òun dẹ̀ rí pé òun wà very beautiful, òun dẹ̀ ní ibi púpọ̀ láti lọ. So òun ti pick up life òun, òun ti start afresh, òun dẹ̀ ti focus lórí ibi tó ń lọ. Lẹ́yìn gbogbo ogun tóun ti jà, òun ti survive, òun ti rí ìwòsàn, òun dẹ̀ ti làlùyọ. Àlàáfíà tóun ti ní báyìí, òun fẹ́ máa enjoy ní ẹ̀ lọ ni. Tá a bá rántí pé last week, gbogbo saga tó ń lọ pẹ̀lú Wasiu Ayinde látàrí wípé bí wọ́n ṣe lọ ganu sí wájú aeroplane ní airport l'Abuja, wòtòwòtò yẹn ṣì ń lọ lọ́wọ́, tó jẹ́ pé àwọn fans bẹ̀rẹ̀ sí ń drag bá mi wípé, báwo lẹ ṣe máa lọ di plane mú? Ẹ̀yin lẹ máa jẹ́ ní àkọ́kọ́ tó máa dá plane dúró, ẹ̀yin lẹ máa jẹ́ the first Ìjẹ̀bú man tó máa jánà mọ́ plane lẹ́nu. So bí gbogbo saga yẹn ṣe ń lọ, bẹ́ẹ̀ la rí Emmanuella Ropo tó ṣe bẹ̀rẹ̀ sí ń ju àwọn update ní gbogbo last week tó bẹ̀rẹ̀ sí ń post àwọn beautiful and lovely videos táwọn fans ń sọ wípé, ṣé wọ́n rí bí wọ́n tiẹ̀ ṣe ń drag ṣe Wasiu Ayinde ni? Ìwọ kàn ń dance àǹtí ẹ̀ ni wọ́n kàn ń gbádùn ni. Àná la rí o bí Emmanuella Ropo bó ṣe tú àṣírí nìyẹn, bó ṣe kọ this long and lovely write up tó ṣàlàyé a lot of things. Ó ní bóun ṣe wà yìí, òun ti already pick up, òun ti move on. Bẹ́ẹ̀ la rí táwọn fans bẹ̀rẹ̀ sí ń support Alfathia. Àti wá rí táwọn online in-laws ní pé, no, pẹ̀lú write up tí Emmanuella kọ lánàá, a jẹ́ pé Alfathia ló ń gbádùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ he who laugh last, ẹnìyẹn máa laugh best ni. Àti wá rí Dami Marshal bó ṣe dúró ti Alfathia tó ṣe fún ní support. Ṣẹ́rí bó ṣe pàdé níbi party yẹn lánàá báyìí tí wọ́n ṣe lẹ́kọ̀ọ́, bá mi bẹ̀rẹ̀ sí ń kọrin lórí stage, wọ́n bẹ̀rẹ̀ sí ń appreciate wọn. Bẹ́ẹ̀ la rí Dami Marshal, Alfathia tó bẹ̀rẹ̀ sí ń jọ ń jó papọ̀. Ṣé rí under that comment section, báwọn fans ṣe lọ síbẹ̀ ní bó ṣe bẹ̀rẹ̀ sí ń fún Emmanuella Ropo ní wòtòwòtò ní pé, ẹlẹ́bàá yẹ́lò tiwantiwa, how far, how market? Wo bí Dami Marshal àti Alfathia bí wọ́n ṣe jọ ń support ara wọn látijọ́ tó ti wà lọ́n láìsí tó ti jẹ́ ìyàwó bá mi. Gbogbo èyí tó ń lọ lọ́wọ́n sí àti ìmọ̀ bí alóòótọ́ nàbí rọ̀ ni àti ìrí kí Dami Marshal kó bọ́ síta rí láti sọ pé òun fẹ́ fún ẹ ní support. Eléyìí gbẹnu tán o. A jẹ́ wípé Alfathia ni wọ́n ṣì like ni. Eyín ti bí eléyìí gbẹnu tán, ilé wòtòwòtò yìí kọ́ lọ láyò. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ tún máa bá wa follow for more updates. Bẹ́ẹ̀ la rí àwọn online in-laws tó ṣe bẹ̀rẹ̀ sí í ju sọ́ọ̀bù àná tàdé rí tí Emmanuella Ropo dẹ̀ post ẹ̀. A rí tí àwọn míì náà ṣì ń sọ wípé àwọn appreciate ẹ o, wípé kí Emmanuella kó move on. Àwọn Ganusi family àtúrí tí wọ́n tún kọ síbi bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, my beautiful Alfathia, wọ́n ti serve wọn ní breakfast. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èwo ni wọ́n serve ní breakfast? Ṣé ní àwọn online fans wọ́n kàn máa dance and every time. Èwo nu yín ni wọ́n serve ní breakfast? Àṣírí tí wọ́n tún kọ síbẹ̀, a lot of comments and reaction. Ṣe rí Alfathia àti K1 The Ultimate, ṣé mo pé ari náà interview tí bá mi grant tó ní ìyá àwọn ọmọ òun ni Alfathia jẹ́ Títí Marshal, òun dẹ̀ lè tá dànù, òun appreciate ẹ̀ ní gbogbo ọjọ́, but àwọn òjò fẹ́ra àwọn ọmọ àrí tó kọ síbẹ̀. Bó ṣe wá rí àwọn yìí family K1, especially àwọn ọmọ rẹ̀, wọ́n really like Alfathia àti àwọn ọmọ tiẹ̀, wọ́n jọ máa ń ṣe papọ̀. A máa ń rí wọn bí wọ́n ṣe jọ máa ń rapport, bó ṣe jọ máa ń ṣe everything papọ̀. Bó ṣe rí ẹlẹ́bà yellow.
Emmanuella Ropo, wòtòwòtò máa ń lọ láàrin wọn. So bó ṣe wá post this lovely video lánàá tó jẹ́ ọjọ́ Sunday táwọn lọ party, ó wá jẹ́ coincidence pẹ̀lú èyí tí Emmanuella Ropo náà post, tóun náà sọ wípé òun ti move on o, òun fi betray but kò sí wàhálà, òun ti ṣẹ́gun, òun dẹ̀ ti borí ogun, òun ti gbájúmọ́ àlàáfíà, òun dẹ̀ fẹ́ máa live happy life. Ẹ̀yin tèmi, wòtòwòtò yìí pọ̀ lọ́la yìí o. Bẹ́ẹ̀ la rí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń serve Emmanuella Ropo ní gbàgbós. Ah, ta ló fún ọkàn ẹ? Ah, ta lẹni tó break heart ẹ? Ìkan tó ṣe fún Emmanuella yìí ò dáa o. Ẹ wò, bẹ́ẹ̀ la rí táwọn kan support Alfathia, àwọn kan tó tò sí ẹ̀yìn Emmanuella Ropo. Wòtòwòtò yìí ò wá pọ̀ lọ́la yìí báyìí. Àní lórí bá mi Wasiu Ayinde, Emmanuella Ropo àti Titi Marshal, Olúwa ẹ gbọ́ ọpẹ́ wa. Àní lórí Dami Marshal, Olúwa ẹ gbà yìí wa. Kọ́lọ́rọ̀ bá kó ṣàánú o. Celebrity marriage with celebrity wahala. Ẹ online saga tó ń lọ ọ̀la ní ká tún mu wá. Ẹ máa bá wa stay tuned, ẹ máa follow for more updates. Bẹ́ẹ̀ la rí so many reaction. Emmanuella ò tiẹ̀ dáhùn o. Ṣẹ́rí àná tó kọ write up yẹn báyìí, a lot of àwọn èèyàn ni wọ́n react sí. Wọ́n ní no wonder, no wonder you are just pretending since all these days. Ọ̀ tí ẹ̀ kí ẹ̀ gbogbo bó tiẹ̀ ṣe ń serve Wasiu Ayinde ní wòtòwòtò last week, àti ẹ̀rí kan tiẹ̀ ṣe one single update kọ́ tiẹ̀ fi sọ pé no, I trust my husband o, bóyá misunderstanding ló ṣẹlẹ̀ láàrin wọn o. Because ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní last week, a rí bí ṣe Dami Marshal bó ṣe ṣe update tó kọ wípé rárá, ṣe bàbá òun omi ló máa ń gbé sínú golden flask yẹn every time tó máa ń mú nítorí medical condition rẹ̀. But on the other hand, àwọn èèyàn náà àti ẹ̀rí ẹlẹ́bà yellow tiwa, wọ́n ní ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjì jọra wọn o. Ẹ̀yin tèmi, bó ṣe bẹ̀rẹ̀ sí rí àti sí news nìyẹn. Ẹ ṣeun, ẹ tún máa bá wa subscribe for more update. Bá ṣe tún rí Comfort nìyẹn, èyí tó ní saga pẹ̀lú àìbọ̀ ẹ̀ tó di wípé ẹ pa fóònù, ẹ pa fóònù, tó fi di gbàgbós láàrin òun àti air hostess àti Miss Comfort. Bá a ṣe rí tó ṣe jáde láti wá ṣàlàyé her own side of the story after àgbà tí wọ́n sọ yẹn di discharge ẹ̀ ní Kirikiri. Ah, eléyìí gbẹnu tẹ̀yìn tèmi, bí wọ́n ṣe gbẹnu sí mic nìyẹn. Ẹ tún máa bá wa subscribe for more updates. Ẹ tó bá ṣe tún lọ, a tún máa mú wá.
I went to the settings and the general. So when I told her, okay, please, before then, I told her, please, can you assist me and spell general? She said she cannot touch my phone. She can never touch my phone. Children of nowadays. So I now turned to the guy that helped me to off the my one of my phone. I told him, please, can you assist me and spell general? So the guy now collected my phone and showed me and spell, like, type general on the this thing. So when I went to her, like, okay, this is the general, I am here now. So the phrase that she was even giving me was not even encouraging. I had to like plead with the same guy again on my right. So please, can you please, like, do you know how to, like, she said, do you know how to, like, help me and off it from here, please? He now said, okay, no problem. He helps me and off the phone eventually. So now off the phone, the two phones, put it where it's supposed to be on the aircraft. And I thought, okay, I have offed my phone. So when she wanted to leave, she said, you will see. I didn't take that to heart because I've already like eventually offed my phone, which I was having problem in offing it. So I eventually off the phone. So that was it. When we landed Lagos, everybody was going out of the aircraft. I was pressed. I went to pee. So going to the toilet, somebody was already inside the toilet, and I had to wait for the person to come out. So when the person eventually came out, I went inside and pee and rushly come out. I cannot stay inside the aircraft, inside the toilet, because it's so small and so uncomfortable to be in there. So I now rushed, like, pee and packed myself again and come outside. So coming outside, everybody already left. I had to rush, carry my stuffs and move to rush out of the aircraft. So going out of the aircraft, this lady Juliana stopped me. And I asked her, why did you stop me? Why are you stopping me from going out of the aircraft? Everybody has left, so I need to go out. She didn't say anything to me. She was just like staring at me with the same bad eye. And that was when I like now like remember that this is the same person that was instructing me to put on my phone. I eventually did. So she said, she didn't say anything. No, she didn't say anything. She was just staring at me there with a bad eye. So that was when I on my phone, like put the phone, started recording. That was when she backed the facing the front and backing me. So I was just like, please, madam, leave the road, let me pass. She didn't answer me. She ignored me.
And after the video, I picked the phone. When I picked the phone, that was when she noticed I was videoing her. So she now pushed me inside the aircraft back, dragged my frontal. This is the frontal I wore that day. She dragged the frontal, dragged the process of dragging my clothes, my gold from neck I was wearing. This is the gold I was wearing. She dragged it from my neck with the clothes. The process, like my phone, everything went down and broke. The phone broke, cut. The phone broke, everything, like even this one. So I was like, no, why did you do that? Why did you break my phone, like drag my frontal? The pain of removing my frontal. You know how frontal can be when you install a hair and then it's forcibly dragged out. It's so painful. So the pain of doing that to me, that was when I went to poke her. God knows that I can never go and poke an elderly woman, somebody that's old enough to be my mom. Poke her. For what? Poke her. It was the pain she inflicted on me, the frontal pain, dragging my gold and everything on the floor. That was the anger. I was so angry. I could not even like hold it. That was why I was asking her, why did you do that on the video, the trending video they posted? Why did you do that? Why did you do that? I asked her, why did you? Because you dragging my frontal wig and like dragging me, calling me a prostitute at the process. No, I was just had to ask her, why did you do that? Why did you do that? That was why I poked her on the video. Why did you do that? So while on that, the whole thing, like those guys came inside the aircraft and like started like surrounding me, and I was like, why? Now dragged me outside. That was when they dragged me, dragging me from the, you saw how they dragged me from the video. That was what happened. Like they came inside, dragged me outside, and then at the process, she now like dragged my clothes, and the clothes, it was pinned on me because it was pinned. I thought that was my inner, it was pinned on me. The pain of dragging it and its pain, it's wounded me inside. That the pain and everything, the hair, the frontal pain, this other pain. I was just trying to like help myself when they dragging me out of the, trying to cover myself. My body was out there, and then they were videoing at the process. My body was out. I was even looking for way to cover it. Some of them were like, look, like trying to like touch me, and I was trying to cover myself, defending myself. Like I was the only one there, and they were like surrounding me, trying to cover myself while they were trying to do video. All of them, they surrounded like videos coming. I was surprised. I was surprised because like I never expected that. Like tearing my clothes and videoing everything, me videoing me, my body outside, my naked body outside, plus the pain. No, it was so much for one person to bear. It was so much on me. I could not like hold myself again. I was just like very angry. Started like asking them, why would you do that to me? Why would you do this to me? And still like video me again and still put it out there. Like the trauma, like it's too much on me right now, because right as I'm talking to you like now, I cannot like even go out again because my body is out there. People already know that this is the person. They know me. I cannot even like go out again. I'm ashamed to like go out because my body is out there. Some people have even used it to make sticker. So that was what happened inside the aircraft before the incident that I poked her. She already like inflicted pains on me, which I could not bear it. So right now, I don't know how I will just start from looking for work, going for work interview. I'm into real estate. Imagine me going to sell a house or advertise a house or try to bring a client to buy a house now, and they are looking at my body. How do I even face them knowing that my body is out there? How? How do I face the whole, like everybody that saw that video, knowing that my body is out? How do I even like go for business? Imagine me going for business and somebody's looking all on my unborn kids coming to see that, or a man that will marry me saying that my reputation. No, Jesus. That is why the reason why I have not come out to say I'm the part of the story is because I was still on treatment. I was still on treatment. I'm trying to round up my treatment. As you can see, like I'm trying to round up my treatment. That's why. So that was what happened inside that flight. It wasn't even like a big deal. I never expected that that incident, offing of phone, which I was trying to, not like when she said I should off the phone, I was like telling her no. I told her why the phone was still on, that it was because of the power button. So I never like know that it would come out like this, seeing my body outside. People are even making mockery of me, sending me Instagram, WhatsApp, Facebook. My body is out there. So I don't know how I'll go from here, and I really want to continue my life, my normal lifestyle. People that knows me knows that I am not really, really a social media person. So I don't know how to face the whole, like the people that saw my video, my family, people that saw the video, facing them, doing business with them, coming to do business and somebody is watching my body. It's so embarrassing. I don't even know how to come about with that. So this is the part of the story. This is all that happened. Hello everyone. Good morning, good afternoon, good evening, depending on where you're watching me from. I want to come out like fully to appreciate God Almighty and everyone that stood by me, that fought for me when I was in prison. When I came out, the love I saw, the support I saw from you people, I was never expecting it from me. For a commoner like me, you guys fought for me, you guys stood by me. I want to appreciate you all. I said that God Almighty will bless you. So on the 10th of August, on Sunday, I boarded a flight from Uyo to Lagos. So when we were inside the aircraft, the normal procedure happened. The lady Juliana was telling everybody from the front, like from the front seats, coming to the back, because I was at the back. So she came to me. She said I should. She came to me. So while she came to my, when she was coming forward, so she came and I was struggling to like put my phone. I was putting my phone on flight mode. So she said no, that I have to put it off. So I told her that one of my phones, because I was with two phones, one of my phones is for a fault. The phone is bad. The power button is bad precisely. So I showed her that the power button is bad. So she said I can put off my phone without the power button. I said okay. So she said I should go to my